ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنعم علينا بالإسلام. أحمده سبحانه وأشكره وأستغفره وأتوب إليه، وأصلي وأسلم على نبي الهدى محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba wa tí ó dá wa, ó dá wa látara erùpẹ̀ ilẹ̀, ó dá wa nítorí pé ká lè bá fi wá jọ́sìn fún láyé. Gbogbo ohun tí a fi jọ́sìn náà, Ọlọ́run ó kò tì wá ní làákàyè, ní ojú àti gbogbo ohun tí ń bẹ ní oríkèéríkèé ara wa. Ó kò tì wá kí Islam náà kó lè bá fi jẹ́ ìrọ̀rùn fún wa. Ọba yìí wá kẹ́ wa lórí pé kí a ṣẹ́kù lórí Islam náà títí fi dì sí. Ọba tó ṣe léyìí, àdúpẹ́ fún púpọ̀. Kí Ọlọ́run kí ó gba ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Kó wá wọlá pé àdúpẹ́ fún yìí, gbogbo ohun tí máa ń tẹ̀yìn ọpẹ́ yọ ní àlékún ọlá, Ọlọ́run kó ṣe ń tẹnìkọ̀ọ̀kan wa. Ọlá wa níbi Islam, kọ́lọ́run jẹ́ ó máa ní ìdàgbàsókè. Ọlá àánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. A jẹ́rìí pé ọba yìí ọba kan ṣoṣo ni, bí a ti jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Kí Ọlọ́run kí ó bá wa kẹ́ Ànábì, kó sì bá wa kẹ́ gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n bá sin Ọlọ́run. Kó bá wa kẹ́ àwọn sàhábà ní àtòkè délẹ̀ wọn, àwọn ẹni rere, àwọn èèyàn dáadáa tí Ọlọ́run ọba tí Ó dédé màmá ó ṣàwọn lẹ́ṣà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n bá wa kí àwọn náà ní ìkẹ́ tó pọ̀ ní alkiyama, fi dórí gbogbo àwọn ẹni tó jẹ́ mùsùlùmí onímímọ̀ nù wọn àtàwọn tí í ṣe onímímọ̀ tí wọ́n kú sérí gbólóhùn la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n jẹ́ kí alkiyama kí ó dá fún ẹnìkọ̀ọ̀kan wọn. Aláàánú Ọlọ́run ọba àti àyíké méjì rẹ̀. Ala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn àgbà bíbá ìfi ṣe àdúrà, fi bẹ Ọlọ́run fún àwọn tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, ètò ń pé kí a máa ṣe àlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún gbogbo ayé tí wọ́n gbé kalẹ̀. Gbogbo ohun tí nǹkan yìí tó bùkátà ní òdiwọ̀n agbára wọn, wọ́n ń gbẹjọ́ tí wọ́n fi ń ṣètò náà. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá fún wọn. Ẹ̀san tí ń bẹ ń di eléyìí, kọ́lọ́n jẹ́ má jẹ́ kí wọ́n pàdánù ẹ̀ láyé ní kọ̀kọ̀ sáré àti ní gbangba kìyàmà. Bákan náà, abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn oní mímọ̀ tí wọ́n ń gba bíbáyìí kọjá fi ṣe àlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún àwọn umma ìjọ Ànábì wa Muhammad àtàwọn ẹlòmíín náà tí wọn kì í ṣe mùsùlùmí tí wọ́n ń gbọ́ ètò yìí. Ọlọ́run á bẹ̀ ẹ́ fún wọn ní o. Ọpọlọ wọn tí wọ́n fi ń ka tírà, tí wọ́n fi ń tò lẹ́yọ kọ̀ọ̀kan, kọ́lọ́run má jẹ́ ó dàrú láéláé, kí wọ́n ní ìlọsíwájú rere nídìí ẹ̀. Kọ́lọ́run sì bù wọ́n láṣìírí láyé, nínú sàárè àti ní gbangba kìyàmà. Pàtàkì jùlọ olóòtú tí Ọlọ́run fi ṣẹnu wájú fún gbogbo wa, ẹni ọ̀wọ́n jùlọ tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Dr. wa Abdulrahim Shitu Thani, kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n, kó lákìísí wọn jù báyìí lọ, àti gbogbo àwọn ẹni tí wọ́n ràn wọ́n lọ́wọ́ níbi ètò yìí, láì gbàgbé àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀ létò, tí wọ́n ń yanjú ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan. Ọpọlọ tiwọn náà, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ìjẹ́ mùsùlùmí wọn, Ọlọ́run má bàjẹ́ mọ́ wọn lára. Ilé wọn àti ọ̀nà wọn ni wọ́n filẹ̀ wọ́n fi wá ń ṣe léyìí. Ilé náà àti ọ̀nà náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Kọ́lọ́run kó bá wa bò wọ́n láṣìírí kalẹ̀. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Ala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ wa ti tèní yóò lọ gàrà lórí ọ̀wárìrì àti ìbẹ̀rù tó lágbára níbi ìdààmú ọjọ́ alkiyama. Ń gbé báwo ni ó ṣe rí, báwo ló ṣe fẹ́ lọ, báwo ni ìwàsí àwọn ọmọ èèyàn fẹ́ wà níjọ́ náà, orí ẹ̀ la sọ̀rọ̀ sí. Àwọn nǹkan báyìí tọ́lọ́run bá ní kó mọ wáyé ní sísọ àbí àlàyé ṣíṣe fún nǹkan méjì kọ́, fún wípé kí ọmọ èèyàn kó lè bá a fi wo rẹ̀ dáadáa, wípé ń bo lòun fẹ́ wà níjọ́ náà ní dèdé àbí òdiwọ̀n iṣẹ́ tí òun gbé ayé tòun ṣe. Lẹ́ẹ̀kan náà, a máa rí pé ó fẹ́ nǹkan báyìí sẹ́, í máa ń jẹ́ kíyàn yẹ iṣẹ́ èèyàn wò ń pé àá, pẹ̀lú èyí tí mò ń ṣe yìí, ṣé ìdààmújọ́ náà ò ní tọ́ sí mi, wàhálà ò ní bá mi. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ fún àwọn èyí tá a gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó yẹ kí n yí iṣẹ́ ọwọ́ mi padà sí dáadáa wàyí. Ọjọ́ alkiyama, ọjọ́ àjínde, ọjọ́ ńlá ni.
Ọjọ́ tí ó ní agbára gidi lọ́jọ́ náà. Irúfẹ́ ọjọ́ bẹ́ẹ̀ ò sí níbì kan mọ́ àfàlkìyàmọ̀. Ọjọ́ òwárìrì. Ọlọ́run ọba ó sa ọjọ́ náà pẹ̀lú àwọn gbólóhùn tó pọ̀ nínú Al-Qur'an. Nínú ẹni kí ni Al-Qari'a Mal-Qari'a. Ọlọ́run ó kí ọjọ́ náà ní kíkí pé ìjọ tí ìbẹ̀rù ó mú ọmọ èèyàn tí gbáyé ó máa ṣe gbìgbìgbìgbì bí ìgbà ń gbé kí ẹ máa fi nǹkan fi gbá nǹkan tí ẹ̀mí náà ò ní jókòó. Ọlọ́run ó ròyìn ẹ̀ bẹ́ẹ̀. Ó ròyìn ẹ̀ ní ọjọ́ ìbẹ̀rù ńlá, yawmul faza'il akbar, ọjọ́ ìbẹ̀rù ńlá. Gbólóhùn náà ni pé ìbẹ̀rù tírú òkè láyé rí náà lọ́jọ́ náà. Ọlọ́run ó sá ó kí ọjọ́ náà pẹ̀lú àwọn orúkọ ńláńlá léyìí tí fi ń pa ní ìtàn fún wa pé ẹ ti bí ìròyìn tí mò ń ròyìn sí ọjọ́ náà lára, àbí ohun tí mo fi ń ròyìn ọjọ́ náà kẹ́ fi kẹ́kọ̀ọ́ o, kẹ́ mọ ohun tó yẹ kẹ́ ṣe. Kọ́mọ́ wa já sí pé à ìmọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí, ẹ ń bá ti mọ̀ ní tí ó sì ti ń ti túnṣẹ́ mi ṣe. Ọlọ́run ó wí o, ó sọ, àwíjàre kan kò sí fún wa mọ́. Kí ni ìbẹ̀rẹ̀ ọjọ́ náà? Ìbẹ̀rẹ̀ ọjọ́ náà ni wípé tí ó bá bẹ̀rẹ̀, Màláìka Israfil, òun ni Ọlọ́run ọba tó gbé àṣẹ ń pé kó fún fèrè sínú ìhó, ó gbélé lọ́wọ́. Básìkò náà bá súnmọ́, tálkìyámà fẹ́ dé, màláìka yìí báyìí ni ó fọn fèrè sínú ìhó. Lọ́dọ̀ àwọn onímọ̀, ìfọn fèrè sínú ìhó náà ń bẹ nínú wọn tí wọ́n fi sọ̀rọ̀ ìfẹ́nú, kálukú wọn ní ẹ̀rí ń pé ẹ̀mẹ́ta ni ó wáyé. À ń bẹ nínú wọn, ọ̀nà méjì ni ó wáyé, tó sì já sí pé bí wọ́n ṣe ń sọ, wọ́n mú ẹ̀rí wá ní Al-Qur'an, wọ́n sì mú wá nínú sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ibi tí mi ń lọ pẹ̀lú yín ni pé ìfà fèrè sínú ihò ọ̀fẹ́ wáyé. Tá máa fa fèrè yìí báyìí sínú ihò, kí ni ó ṣẹlẹ̀? Àwọn èèyàn ó gbọ́. Tá bá gbọ́, ìbẹ̀rù ńlá ó gerí ẹ̀mí wọn. Wọ́n wá mú gbé ta. Yawma yunfakhu fi s-sur fasa'iqa man fi s-samawati wal ard illa man sha Allah. Wọ́n ní Ọlọ́run ní ọjọ́ lọ́jọ́ náà o, ọjọ́ tí wọ́n fa fèrè sínú ihò tó já sí pé gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ ayé pátá ni ó kígbe bí ìgbà kí àrá kó sán gbàrà. Igbe yẹn ó lágbára. Kí ló súnyàn débẹ̀? Ìfọn fèrè sínú ihò náà kò dàbí ti zangbétọ́ o, ayé o, kò sì dàbí májòwú, kọjọ́ra wọn. Ìfọn fèrè sínú ihò tó ṣe almítẹ́ tí bá gbọ́sẹ́, gbogbo ara ó sì máa gbọ̀n. Igbe yẹn yóò máa jẹ́ àmì lórí pé nǹkan ń ṣe ara, nǹkan ń ṣe tí tó gbọ́. Ọmọ yìí ó kígbe nígbe tóun náà kò irú bẹ́ẹ̀ wáyé fún láyé ẹ̀rí. Ọlọ́run ní kò sí ohun tí ò ní kígbe illa man sha Allah. Àyàfẹ́ ntọ́lọ́run bá wù nìkan nígbe náà ò ní tọ́ sí. Àwọn ta ni? Àwọn ẹni tí wọ́n ní tọ́lọ́run gbé ṣe láyé, tọ́lọ́run wá fún wọn lọ́kàn balẹ̀. Irúfẹ́ ìfọn fèrè sínú ìhò yìí báyìí kọ́, kò ní ṣe nǹkan kan fáwọn, kò ní ṣe nǹkan kan fún wọn. Jàmá, yẹ ká bẹ̀rù ọjọ́ náà. Ọjọ́ ńlá ni o. Ọjọ́ tí a gbọ́dọ̀ pàtàkì ni láti mọ kí ló yẹ ká ṣe nísìn. Gbogbo èyí tá a ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí, báwo ló yẹ ká ṣe gbà?
Ihun tá a ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí tútù bá ló kàn káwá jáwọ́. Wọ́n bá ọjọ́ tó kù díẹ̀ tá a lò láyé náà sẹ́, ká fi tún gbogbo ohun tá a ti bàjẹ́ sẹ́yìn ká fi tún ṣe. Kọ́lọ́n kó ṣàmọ́nà ní kọ̀ọ̀kan wa. Ọjọ́ yìí, ọba àlékiọlá ó ròyìn ẹ̀ ní Al-Qur'an èyí tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní ya ayuhannas, Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ wà láyé pátá, gbogbo yín ni mo pè láì dẹ́nìkan sí, lẹ́ni tó ṣẹ́kù lórí Islam nínú yín àtẹni tó ní rárá òun ò rí tọ́lọ́wọ́n bá rò, òun fẹ́ ya kèfèrí mọ́ra tòun lọ́wọ́, òun fẹ́ mọ ìkẹ́ Ọlọ́run ọba ń pọ́ Ọlọ́run ló kẹ́hùn pẹ̀lú òun gangan fúnra tòun àti gbogbo ohun tóun kó dání láyé náà Ọlọ́run ló kẹ́hùn pẹ̀lú ẹ̀, òun fẹ́ reconnect kóun jẹ́wọ́ ẹ̀ fọlọ́run. Ọlọ́run ní gbogbo yín mo pè, kómi yòówù ẹ̀sìn tó lè mọ kìsì láyé, Ọlọ́run pè ẹ́. Wọ́n ní ittaqu rabbakum, Ọlọ́run ní ẹ páyọ̀ ọba yín tó dá yín tẹ́lẹ̀ jiyàn ń gbé kìí ṣòun ló dá yín, kò sólú ẹ̀ láyé. Gbogbo abòrìṣà pátá wọ́n máa ń pọ́ Ọlọ́run ló dá wọn. Gbogbo àwọn tí wọ́n ń sọ ń pa wọn ń sin Jésù lẹ́yìn Ọlọ́run ọba, wọ́n máa ń pé Jésù kọ́ ló dá wọn, Ọlọ́run ló dá wọn. Gbogbo àwọn eléégún pátá wọ́n máa ń pọ́ Ọlọ́run ló dá wọn. Àwọn olóró wọ́n máa ń pọ́ Ọlọ́run ló dá wọn. Àwọn ní ìmọ̀já, gbogbo wọn pátá máa ń pọ́ Ọlọ́run ló dá wọn. Ọlọ́run ní ẹ páyè mi Ọlọ́run. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìpáyà Ọlọ́run. Ọlọ́run ní àyè tí n ti fẹ́ kí n rí yín, ẹ má jẹ́ n rí yín bẹ̀ mọ́. Gbogbo bí tí n bá wá ń pàṣẹ tó wù mí kí n máa rí yín bẹ̀, ibẹ̀ ni kí n máa rí yín. Mi ò fẹ́ ṣe gùn, ìfẹ́ ṣòṣà, ìfẹ́ kẹ sin Ìsá lẹ́yìn mi Ọlọ́run, ìfẹ́ kẹ bọ igi, ìfẹ́ kẹ bọ òkúta, ìfẹ́ kò dọ́gba fún mi. Ìhun tá ń pè ń payà Ọlọ́run ọba nìyẹn. Níbo ni mo ti ń fẹ́ kí n rí yín, kí n rí yín láyè wí pé èmi Ọlọ́run pa yín láṣẹ ń pé tèmi nìkan ni kẹ́ ṣe, inú ọkàn yín èmi nìkan ni kí n wà mẹ́, àṣẹ tí mo pa yín nìyẹn. Ẹni tẹ́ bá tẹ̀lé, àwọn gbàgbé. Inna zalzalata sa'ati shay'un azim. Ọlọ́run ní gbọ́jọ́ alkiyama bá súnmọ́, gbígbọ́n ilẹ̀ tàbí tẹ̀ gbígbọ́n ilẹ̀, ó ní èyí tí alkiyama ó fi dé, shay'un azim. À nǹkan kan ni ó lágbára o, kì í ṣe wẹ́wẹ̀wẹ́ tọ́lọ́run fi ránṣẹ́ sáwọn ìlú mi tí ń da gbogbo nǹkan rúkọ́ o. Wẹ́wẹ̀wẹ́ lélẹ́ yẹn o, kọ́lọ́run kàn ní kílẹ̀ kó mọ̀ fún quelques secondes àbí ìṣẹ́jú 10 síra wọn, gbogbo ohun tá a kó jọ, ilé tá a kọ́ fáyì mọye ọdún, gbogbo nǹkan ọrọ̀ tá a kó jọ fáyì mọye ọdún, láàrin ìṣẹ́jú 10 yóò sì di wọn àwátì, ìhun tí ò tún wúlò mọ́. Ẹ̀yà àti ibẹ̀ àfi àwòrán pé tọ́jú àlìkìyàmọ̀ gangan ńkọ́ yóò ní agbára gidi tí bá ń gbọ̀n tàyé ni o ti ń gbọ̀n níwọ̀nba táwọn ṣe rí yìí ni o, ẹni pé ọmọ èèyàn yìí ní àlàáfíà nu ara mọ́, dààmúdàbò mọ́ ń báyà ẹbí àwọn tó ṣe nílùú wọn. Ọlọ́mọdé arí o, ọlọ́mọdé arí ní Olúwa yìí o. Ó sì ti wáyé rí, ó wáyé rí, èyí tó wáyé rí yẹ́ẹ̀ kan ni gbogbo kan ti gbogbo yóò tó dúró. Kọ́lọ́hún wa ni kó máa ṣe bẹ́ẹ̀ lọ, kó máa lágbára sí i. Jàmá ẹ̀ dákun, báwo la fẹ́ wà? Báwo la fẹ́ wà nínú ara, nínú ọkàn? Àrí gbogbo ọpọlọ ti dàrú, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọlọ́run ní shay'un azim, nǹkan kan ní o, ó ní agbára o, ẹ má fojú tírín ẹ o, ẹ má fojú fi kéré ẹ pé nǹkan lásán ni, àmọ́ kò sí yóò ṣẹlẹ̀ náà ni. Ọlọ́run ní ọjọ́ lọ́jọ́ náà, yawma tarawnaha tadhhalu kullu murdi'atin amma arda'at. Ọlọ́run ní ọjọ́ lọ́jọ́ náà, ọjọ́ tí ẹ̀yin náà rí àjínde, àjínde tẹ fẹ́ rí, rírí tẹ́ ẹ rí, tadhhalu kullu murdi'atin amma arda'at. Ìyá tó bímọ tó gbé ọyàn sọ́mọ lẹ́nu, tó máa fi ń rí pé ọmọ lòun, ọpọlọ ẹ fi ń jí gbogbo egungun ara ẹ dìde dáadáa.
Ìyá ò rí ọmọ ẹ̀ báyìí, kò ní dọ́mọ ẹ̀ mọ̀mọ́, ọpọlọ ó ti dàrú lágbárí, kò rí rẹ̀ mọ́ fún kíní tó bá ṣẹlẹ̀ tí nípa kìí àmà ṣe kíni wọ́n ti súnmọ́. Wàtádọ̀n kullu dhati hamlin hamlaha. Gbogbo àwọn ẹni tí wọ́n ń woyún sínú lóbìnrin, gbogbo oyún inú wọn ó sì mọ jábọ́lẹ̀ fún wàhálà àjọ náà, lórí pé ilẹ̀ kan gbọ̀n ní gbígbọ̀n pé kò fẹ́ dúró mọ́, yóò mọ tẹ̀síwájú bẹ́ẹ̀ títí títí gbogbo nǹkan dàrú. Oyún mọ jábọ́lẹ̀. Ẹ tara bí èyí tí ń ṣẹlẹ̀ sí wa láyè ń gbóbìnrin mi òun pé òun pọ̀ lọ́kọ, wàhálà kan wáyé díẹ̀, ọkọ sọ̀rọ̀ tí ó sì ẹ̀mí ẹ̀ ti gbìgbìgbì, oyún sì dàbọ́lẹ̀ lára ẹ̀. Kẹfẹ́ awo ti ńlá tọ́lọ́run ló fẹ́ ṣẹlẹ̀, ẹni bí ìyàtọ̀ wà nù ẹ̀. Àbí obìnrin ń lọ lẹ́ni tó wà lóyún tó yóò débì kan, ọkàn kọsẹ̀ ni, àbí ó ṣàṣìṣe lérí escalier, ẹsẹ̀ yẹ̀ díẹ̀ pohùn, tẹ́mi ẹ̀ ṣe hì díẹ̀ báyìí, kí ni ó ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ ńlẹ̀ kan náà ń dàbọ́lẹ̀. Báwo la ti fẹ́ wá wo tèyí tọ́lọ́run sọ yìí pé bílẹ̀ bá ń gbọ̀n tí ò jókòó dáadáa, báwo ló ṣe fẹ́ rí jama? Ọlọ́run ní oyún máa jábọ́lẹ̀ lára obìnrin fún ọ̀wárìrì ìbẹ̀rù ńlá tó jọ náà. Ẹ jẹ́ ká páyà Ọlọ́run níbi ọjọ́ táwọn yìí. Má fi òun ṣeré mọ́. Bí tó ṣoògùn dé ó tó gbogbo èyí tó ṣe náà, kí ló fi rí, kí ló fi dà? Ká ìtàn àwọn ẹni tó ṣáájú tí wọ́n ṣe é gbóná padà sí, wọ́n ti wà lábẹ́lẹ̀. Gbogbo ohun tó ń pè lọ́lá, ọlá, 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 iyì, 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 àgbéga, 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 ipò, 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 gbóná gbé wà nísìn, wọ́n ti wà lábẹ́lẹ̀. Má gbàgbé o, wọn náà bọ́ sábẹ́lẹ̀ ńjọ́ kan. Ọlọ́run wá ní wàtàrà náà sàṣùkárọ̀ wa ma hum bisukara. Àmọ́ wá rí èèyàn níjọ́ náà ní rírí pé yóò máa parọ̀ hùn, bó bá ń fi sọ́tún fi sósì, wájú ẹ̀yìn, ẹsẹ̀ ò ní dúró lẹ̀. Wa ma hum bisukara, kì í ṣe ń pọ́ tí náà mú ló fi ń ṣe wọ́n bẹ́ẹ̀ kọ́. Kẹ̀mọ́ kí ló ṣẹlẹ̀? Walakin adhaballahi shadid. Ṣùgbọ́n ìyà Ọlọ́run ọba fún gbígbọ́n ilẹ̀ náà ńkọ́, òun ló lágbára lọ́sọ kálukú di ẹni tọ́pọ̀ lò sí bí báyìí mọ́. Àwọn ìyá mi, àyà Qur'an nìyẹn, Suratul Hajj. Bá mi rò pọ̀lọpọ̀lọ̀ ń gbé báwo ló ṣe fẹ́ rí? Ṣé a sì ná láàfíà ńjọ́ náà? Ṣá sì wà dáadáa? Àbí kò fẹ́ ṣẹlẹ̀ ni? Yóò ṣẹlẹ̀ o, kò tí yé nísìn, yóò ṣẹlẹ̀ tó dájú. Àyà Qur'an ní sọ̀rọ̀, àyà Qur'an kì sí sọ ìfẹ́ ẹnu, ehun tó bá jẹ́ òdodo òun ni máa ń sọ, irọ́ sínú Qur'an. Àríkọ́lọ̀ ń kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Àyà tó sọ̀rọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí báyìí ṣe ẹ jàmọ́, ó pọ̀ gan-an al-Qur'an èyí tó lọ́n fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí kìíní yìí bá ṣẹlẹ̀ bùṣe, tí gbogbo nǹkan ti dàrú, àlàáfíà ò jọba mọ́, kí ló kàn? Wá fi fèrè sínú ihò ẹlẹ́kejì. Ní kíni ẹlẹ́kejì? Ìfà fèrè sínú ihò ẹlẹ́kejì yìí báyìí, òun ni gbogbo èèyàn pátá tá ti di òkú pátá ni o, tá ti di òkú lábẹ́ ẹlẹ̀. Wọ́n dín gbá fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ dìde. Wọ́n ní lásìkò yẹn Ọlọ́run ọba yóò wá rọ òjò kan, òjò náà wá dà gẹ́gẹ́ bí àtọ̀ ọkùnrin. Tó bá rọ̀ gẹ́gẹ́ bí àtọ̀ ọkùnrin sẹ́, òun ló fẹ́ mọ̀ lọ́ bá kálukú wa lára lára wó fi mọ jí padà. Gbogbo àsìkò yìí báyìí sẹ́, tó bá dín pé wọ́n bá tí òkú bá wà nù sàárè, tí ilẹ̀ bá jẹ ara ọmọ èèyàn, egungun kan wà tí ilẹ̀ yìí jẹ, Bó ṣe wáyé nọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní gbogbo nǹkan lára ọmọ èèyàn pátá nílẹ̀ ó jẹ, àyàfi egungun ẹyọ kan pòun. Egungun náà ńkọ́, ó wà ní bàrá àdìwà báyìí. Òun ní nǹkan àkọ́kọ́ tọ́lọ́run máa ń dá sára ọmọ èèyàn, Ọlọ́run máa fẹ́ dáyàn èèyàn ikú mọ́ wà mẹ́. Abẹ́lẹ́wọ̀n bá lè kí ọlá kọ́lọ́n kúrú tẹnu kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó máa dààmú wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Mọ́ bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Allahumma salli wa sallim wa barik ala nabiyyil huda Muhammadin bin Abdullah wa ala alihi wa ashabihi ajma'in. Amma ba'd. Ọpẹ́ dúdú tí Ọlọ́run bá ní gbogbo ìgbà, gbogbo àsìkò, lórí ìwà sí yòówù tí a lè wà. Ọlọ́run, a dúpẹ́ fún ẹ o, àmẹ́ lọ́ba. A mọ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ ìkẹ́ lára wa pátá, ìwọ ló ṣe, kò sọ́ba mìíràn lẹ́yìn ẹ̀ mọ́. Àwa bẹ Ọlọ́run kọ́lọ́run má jẹ́ àsì nǹkan mí lẹ́yìn Ọlọ́run ọba mọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, abẹ́ Ọlọ́run bá àlekí ọlá kó bá wa kẹ́ ní ìkẹ́ tó pọ̀, ní ìkẹ́ ní rí, ìkẹ́ ní àánú sí wa. Ọlọ́run kó bá wa kí ànábì bẹ́ẹ̀ àti gbogbo àwọn ará ilé ẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ ní àtòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ ìpàdé. Kọ́lọ́run jẹ́ kí ìpàdé àwa àti Ọlọ́run ọba kó dùn ju ẹ̀yin lọ, aláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a máa lọ fúnra wa nípa àjíǹde, ká má gbàgbé bí tí a dé fúnra wa ni wípé tó bá dín pé wọ́n fọn fèrè sínú ihò tá a fi jíǹde, à ń jẹ́ kó yẹra wa pé bá a ṣe wà ń dúró yìí, egungun kan ń bẹ lára wa. Bọ́lọ́hun bá kọ àkọọ́lẹ̀ pé a wà nínú ẹni tí ilẹ̀ ó jẹ ara ẹ̀, wọ́n tún ṣe mọ́ndíá. Wọ́n ní kó sin lọ́hùn ní rárá, gbé tó ń bá fẹ́ ṣàlọ́lá gbogbogbò tí tòun máa ń bàjẹ́, ó ní problem, máa tún ṣe lọ́kùn mọ́nà náà pàṣẹ díẹ̀, ilẹ̀ ní ìjà wẹ̀ kẹ́yìn. Ọ̀ ń tọ́jú ara ẹ̀ kalẹ̀ fáwọn kòkòrò tí ó jẹ́ ìdí ní ẹ́. Tọ́lọ́hun ni kò fi ṣẹ̀mí láyé ẹ̀. Gbogbo ohun tọ́lọ́hun bá pààyàn láṣẹ kì í mú nǹkan méjì wá, àlékún ẹwà ni máa mú wá. Wọn náà bo hijab ní rárá, òun ò bò. Tóun bá bò, òun bo ọ̀ṣọ́ tòun, ìjọmọlúàbí tòun, ẹwà tọ́lọ́hun fóun, òun bò mọ́lẹ̀ ní ẹ. Èwo ni ọba dájú? Kó bò mọ́lẹ̀ ló dáa ní àbí kó sílẹ̀? Ọpọlọ ẹ kúrú o. Ó yẹ kó fi ọpọlọ ẹ fi tẹ̀lé ohun tọ́lọ́hun sọ àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Máa gbọ́ dáadáa, erùpẹ̀ ilẹ̀ ni ẹ, kòkòrò ni ó jẹ́ kẹ́yìn. Ibi tí ó ṣẹ́kù lára omi èèyàn láyé náà ní egungun kan tí ń bẹ ní bàbá àdìwà báyìí, lẹ́yìn báyìí, egungun kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Egungun náà tí yẹ̀pẹ̀ bá ń jẹ gbogbo egungun láyé kì í jẹ. Ìgbà tán fẹ́ dá wa, ọ wà nínú egungun àkọ́kọ́ kọ́kọ́ dá. Egungun wo àkọ́kọ́ tán kọ́kọ́ dá lára wa? Egungun náà ni. Òun náà ni ó mọ̀ wá ṣẹ́kù. Tọ́bọ̀ wá dín pé wọ́n fìfà fèrè sínú ihò tá a fi dìde kó nu sàárè, egungun náà ni gbogbo àwọn ara tó kó lọ ṣèkínní lọ́ọ̀ taba. Tó bá wá taba, kálukú wa dìde kó nu sàárè. Nínú ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ dìde, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ó ní yawma hum barizuna ala Allah la yakhfa minhum shay. Ọjọ́ lọ́jọ́ náà tí gbogbo pátápátá táyọ gèdèǹgbà báyìí sọba tó dá wa. Èrè ọwọ́ wo la fẹ́ wà fi kónu sáré? Ẹ̀ ìhòhò mọ́ ní kò sáṣọ, ìhòhò ọmọlúàbí. Wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí n bá gbàgbé yálà Aisha níbi ń gbé a hòhò báwo, ọkùnrin àtobìnrin à ká mọ wo ra wa báyìí. Ànábì ní ọpọlọ ò sí ń bí, làákàyè ò sí ń bí, dààmúdàbò ti báwọn èèyàn ń pé báwo ni ó ṣe rí, báwo ni ó ṣe rí, báwo ni ó ṣe rí. Ẹnìkan ò fẹ́ rí yẹn rò níbi ìdààmú torí kálukú ti ń wò ó pé òun náà ti gbé àdìdè yìí ní báwo ló ṣe fẹ́ rí. Ó léwu, ọlọ́mọdé ò lè fún wa, ẹ̀rí ọlọ́mọdé kó lè fún wa. Ànábì ní wọn ní rí gbogbo eléyẹn rò, gbogbo apáta ìhòòhò ọmọlúàbí ni. Lásìkò tí a bá ń dìde yẹn sẹ́, tí nǹkan kan báyìí kò pamọ́ lára wa mọ́, Ọlọ́run ti rí wa pátá ń pé àwa nìyẹn, kò sí nǹkan kan mọ́ níbi ìgé èèyàn wa. Kálukú wa tòràn ibi ìdìde wa sẹ́, ó ti ní ibi kálukú fẹ́ bọ́ sí ní òdiwọ̀n iṣẹ́ ẹ̀ tó gbélé ayé ẹ̀ ṣe. Kọ́dà nú ẹ̀gbà wa ni pé kẹlòmí ò tó dìde nù sàárè, kó tó dìde nù sàárè ni o, àwọn màláìkà kan ti wá dúró nígbà alábàjá wọ̀ là ń retí, ọ̀yá a fẹ́ lọ sí gbangba bíi tí Ọlọ́run ti ṣe ròṣẹ́. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fúnjọ́ náà tí ẹ dá gan ni o, bí àwọn màláìkà wọ́n wá dúró díẹ̀ torí pé tiẹ̀ ti dáa. Allahu Akbar. Kọ́lọ̀ ń jẹ́ kí ọjọ́ náà kó dáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn eléyẹn ni wafdu Rahman, wafdu ish Arrahman, àwọn àlejò Ọlọ́run tí àwọn màláìka fẹ́ wá mú wá sí gbangba bí tọ́lọ́run ti fẹ́ ṣe ṣèròṣẹ́. Ọlọ́run kàmí kún wọn àtàwọn ẹbí mi látòkèrè lẹ̀ ńlágbára ṣẹ́ bẹ́ẹ̀ o, agbára kí n fi débẹ̀ Ọlọ́run kò sí lọ́dọ̀ mi, ó mọ̀ mí dáadáa, ìmẹ́ tó wù mí kí n mẹ́ dáadáa wọlọ́run, kò sí ohun tó dùn tó àrí ohun tó dùn tó kò sí. Nípa àwọn màláíkà wá dúró pé kò jáde kónú sàárè kan wá gbà ẹ́ pé lágbájá mọ̀ṣó, wọ́n máa sìn ẹ́ bẹ́ẹ̀, tiẹ̀ ti dà. Tó bá wá dín pé a bá dìde bùṣe ní àtọ̀tọ̀ ọmọlúàbí, mo là ń lọ lal mahshar yawma nahshuruhum jami'an, nǹkan tí a kò bóyin dìde papọ̀, à ń lọ sí gbangba ibi tí a ti fẹ́ ṣírò iṣẹ́ lọ́jọ́ náà. Báwo ni sánmà yìí àtìlẹ̀ yìí fẹ́ wà? Ó ti yí padà. Yawma tubaddalu al-ard ghayra al-ardi was-samawat wa barazu lillahi al-wahidul qahhar. Ọlọ́run ní ọjọ́ lọ́jọ́ náà òun táwọn Ọlọ́run ọba sánmà yìí àtìlẹ̀ yìí á yí padà kúlẹ̀ rọ́ tó wà, kò ní wà báyìí mọ́. Gbogbo àsìkò yẹn àwọn àpáta ńláńlá tí à ń wò yìí, àpáta kan sí mẹ́mọ́ òun, àpáta ó mọ̀ yọ̀ lọ ní fùrù báyìí bí òwú tutù, àmọ́ fẹ́ dànù. Láfi rí pé wàláhì àjẹ́ nǹkan kan láyé náà. Ó sì yẹ ká gbéra sípò pé àjẹ́ nǹkan kan fọ́ba tó dá wa láti rìn lérí nǹkan tọ́ba náà ti ń fẹ́ ká lè bá fi jẹ́ nǹkan lọ́dọ̀ ẹ̀. Tí ò bá síbẹ̀, ẹ̀sìn láfi ṣayé, á wà jẹ́ ní ìyà lálùkìyàmọ̀. Ṣé tí ń gbọ́ dáadáa nísìn? Kọ́lọ́n kó kàwá kọ́ni tí yóò gbọ́, tí ó sì lò ó, tí ó sì wà dáadáa nínú gbèsè ayé ẹ̀. Ọmọ wa dijọ́ náà ká bá ń lọ sí gbangba, a ní kálukú ó tò. Àwọn tó ń jẹ rìbá láyé, wọ́n ní ìmáàmù tí wọ́n tó lẹ́yìn ẹ̀. Àwọn tí wọ́n ń purọ́, àwọn ọ̀ṣẹ́bọ tó sọ fún láyé títí má ṣe gùn, má ṣe gùn ní rárá, fàájì la fi ń ṣe, ó ní problem, má ṣe ń ṣó.
Iṣẹ́ tèmi ò lè fi jèrè ń gbé kókó iṣẹ́ mi pé èrè ẹni iṣẹ́ ti tèmi kò sí ohun tó jọ. Iṣẹ́ tiẹ̀ náà mi náà lè ṣe ń lè gbá kálukú pẹ̀lú kíni pẹ̀lú ti ẹni. Rí má wá gbàgbé gbogbo àwọn ẹni tí wọ́n ń kì ẹ́ láyà ń gbé máa ń ṣó yẹ̀yẹ́ ẹ kọ̀yìn sí iná kìyàmọ̀. Ìjà iná kìyàmọ̀ tá yóò ní agbára gan bí Kùránì ṣe sọ fún wa, àyè gbà wá tábìmọ̀ tó sọ gbogbo ẹ̀ fún yín. Ẹ̀rí kálukú tó lẹ́yìn ara wọn, àwọn mùnáfìkì, àwọn tó ń jẹ rìbá, wọ́n á rí kí ara òun ní rìbá yẹn sẹ́, àwọn ní rìbá lálùkìyàmọ̀. Wọ́n ní tó bá dàlùkìyàmọ̀ ẹ rí pé inú wọn ó tóbi gan, inú náà yóò pọ̀ ju ara wọn lọ, yóò wá pèsè sí ẹsẹ̀ fún wọn débi wọn lè ṣiṣẹ́ láti máa rìn àti ṣiṣẹ́ yóò lé fún ní rìbá. Mo lọ fẹ́ gbà, mo lọ fẹ́ gbà, tá lọ fẹ́ ké bá, kò sẹ́nìkan mọ́ yàfi ta ni Ọlọ́run bá nìkan. Tàbí wá ń tó bẹ́ẹ̀, ó di gbangba bí ta fẹ́ ṣe kí ni ta fẹ́ ṣe ìròṣẹ́. Ìgbangba yẹn ni wàhálà ó gbé wa wáyé gan-an lọ́nà o. Ọ̀nà wípé ṣe á pẹ́ mẹ́ gan ni o ní gbangba náà. Ìdúró la sì fẹ́ wà, ìdúró la fẹ́ wà, ó sì níbi tí agbára ẹ̀dá gbé mọ́. Àsìkò tá a fi wà ń dúró yẹn, kí ló fẹ́ máa ṣẹlẹ̀? Àkọ́kọ́, òrùn tí ń bẹ lókè ọlọ́kọ̀ sọ̀kalẹ̀ wá sátàrí náà. Àkọ́kọ́ nìyẹn. A ti wà nù dààmú pé a ti dúró pẹ́, wàhálà ti ń báyàn, òrùn tó wá sọ̀kalẹ̀ débi pé kò fẹ́ sí ìjì kankan níjọ́ náà. Kí n kó sábẹ́ igi yìí, kí n kó sábẹ́ ilé yìí, kí n kó sábẹ́ àti bàbá yìí, kò sí. Àyàfi ìjì ẹyọ kan tí Ọlọ́run bá tó pa lésì kalẹ̀ fáwọn èèyàn méje kan. Tó bá ní ìròyìn kan lára nínú àwọn èèyàn méje náà ńkọ́, ọ wà nínú àwọn ẹni tọ́lọ́run nìkan wà lábẹ́ ìjì náà lọ́jọ́ àlùkìyámà. Ọmọ ìyá mi, imagine kò wò, gbìyànjú. Mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá gbọ́ bó ṣe bọ́ sí gbangba ta nínú oòrùn tí ń mú dáadáa, kò ṣe wákàtí kan nínú ẹ̀ ń pé báwo ló ṣe rí. Àwa sọ pé ọjọ́ kan lálùkìyàmà mílíọ̀nù tàyé ni. Káwa náà fẹ́ ní afẹ́ ṣe sẹ̀kán tán ní gbangba níbi ìdúró. Ọmọ ìyá mi, báwo ló fẹ́ wà nínú oòrùn? Kọ́díjà rẹ̀ o. Nínú àwọn ẹni tí wọ́n wà lábẹ́ igi náà lálùkìyàmà, ìmáàmù adil, ẹni tá a fi ṣaṣíwájú tó ṣe déédéé, ìmáàmù mọ́sálásí, president bíiṣẹ́, ọba ìlú tó jẹ́ president ìlú tí ń darí ìlú, àti ìwọ ọkọ tó jẹ́ olórí ilé tó ń darí ilé tó níyàwó méjì mẹ́ta tó bá ṣe déédéé, àti àwa tí a jẹ́ olórí ẹbí, ta ní olórí ẹbí ni wá, tá bá ṣe déédéé, tá dúró déédéé níbi òfin Ọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, igi yóò tọ́ sí wa. Nínú wa ni ọ̀dọ́ ǹde nígbà tó fẹ́ dìde lẹ́ẹ̀kan náà ṣàbá iṣẹ́, ó dìde sérí pé Ọlọ́run sọ, Ànábì wa Muhammad sọ ni sallallahu alayhi wa sallam, nasha'a fi ibadatillah, orí ìjọsìn ló dìde sí, eré ẹ̀ ní jeunesse ẹ gbé dìde sí. Kò jókòó sérí pé ń ṣe ṣìnà kiri, ó ń jalè, ó ń ta tẹ́tẹ́, àbí ó wọnú ẹgbẹ́ burúkú tá ń dálẹ̀ lónìí. Ẹgbẹ́ ń pé kí ni mo fẹ́ sáré ní owó lọ́wọ́, ó sáré kú o, ó sì sáré jìyà. Kò ṣe gbogbo eléyẹn. Ibi tó ń kiri ẹ̀ mọ́ ni pé kí ni mo fẹ́ kọ́ Al-Qur'an lákọ̀ọ́yé, àkọ́yé, àkọ́há, àkọ́fi ṣiṣẹ́. Mo fẹ́ kọ́ súnà tí Ànábì wa Muhammad sallallahu alaihi lákọ̀ọ́yé, àkọ́há, àkọ́fi ṣiṣẹ́, àkọ́ méjèèjì pèèyàn sí díẹ̀ pé wá jẹ́ ká jọ jàǹfààní ẹ̀. Eré ẹ̀ lòún dàgbà sí.
Irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ńkọ́, ìjì náà tọ́ sí lálùkìyàmà. Nínú àwọn tí ó tọ́ sí, òun náà ni kárí pọ́kùnrin méjì sẹ́, wọ́n fẹ́ràn ara wọn nítorí tọ́lọ́run àti tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Tó bá fẹ́ jà báyìí sẹ́, eré náà máa ń jà sí. Tó bá fẹ́ràn ara wọn, eré náà máa fẹ́ràn ara wọn sí. Bákan náà kò tún ṣe àmì kíni, òun ti ẹ̀sẹ̀ ó fẹ́ràn mọ́sálásí gan-an láti máa lò sí. Ìtumọ̀ ẹni pé kíni, wákàtí kan kì í bọ́ fún, wákàtí kan bá bọ́ fún báyìí sẹ́ nínú irun, ó ṣe ń pé mílíà ló sọnù sí ni, èyí ò tún sí mọ́ láyé. Mílíà tá a dá ọkọ̀ yìí náà, òun ní dá wa jókòó sínú ṣọ́ọ̀bù pẹ̀lú àwọn kìrìyàn náà jẹ́ kálẹ̀ jọ́ pé Ọlọ́run ọba gbéra ká àkọ́kọ́ mọ̀ bọ̀ fún àwọn gbèsè ayé wa. Kọ́dà rákà àkọ́kọ́ takbiratul ihram, Allahu akbar, tá a fi máa ṣíde irun kó mọ̀ bọ̀ fún àwọn gbèsè ayé wa. Nínú àwọn tó wà lábẹ́ igi náà, òun náà ni ọkùnrin tí obìnrin pè ń pé wá bá mi ṣe ṣìnà. Obìnrin báwo? Obìnrin tó rẹwà, tó yáyì dáadáa, tó tún ní owó lọ́wọ́. Ìgbà tí ó gbé kí ló sọ? Inni akhafullah. Ẹ̀yọ́ ẹ̀yìn sínú ẹ̀. Òní ńkọ́, obìnrin ní ń pè àwa ní àbáwà là ń pè obìnrin. Bóbìnrin bá fẹ́ á pè wá, kàlítí obìnrin wo ní pè wá? Ǹjẹ́ nínú àwọn ẹni tó wà lábẹ́ ìjìnlẹ̀ kìyàmọ̀ ńkọ́ náà ni ọkùnrin tóbìnrin pé ń pé lágbájá bá mi ṣe ṣìnà, wá ní inni akhafullah, mi ń páyà Ọlọ́run bá ń tèmi ò ń lè ṣe. Nínú àwọn ẹni tó wà lábẹ́ ìjì náà, òun náà ni ọkùnrin tó dédé rántí Ọlọ́run ọba ń pé ah, nǹkan kan wà tí ń jẹ́ ìyàwó lálùkìyàmọ̀, kí ni mò ń ṣe níṣẹ́ yìí? Lẹ́ẹ̀kan náà ojú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní da omi, bẹ̀rẹ̀ sí ní sunkún níbi ìpáyà Ọlọ́run. Òun náà wà nù wọn. Bákan náà ẹni tó wà nù wọn náà ni gbogbo ẹni tó ṣe ká ní wípé ńgbà tó fẹ́ ṣe sàrà, ó ṣe sàrà náà débi pé ohun tí ọwọ́ ọ̀tún tó ná ọwọ́ òsì ò rí díẹ̀, pé kíyàn kàṣí ẹ̀, kíyàn gbé pamọ́ dáadáa. Ìgbé pamọ́ yẹn ni máa ń ràn yàn lọ́wọ́ tí fi máa ń di ohun tí ikhlas yóò wọnú ẹ̀, àní ìṣe nítorí tí Ọlọ́run yóò wọnú ẹ̀, yóò fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn yìí báyìí nìkan náà bẹ̀ lábẹ́ ìjì náà, lẹ́yìn eléyẹn kò sí yẹn kan wọn. Ọmọ ìyá mi tó jẹ́ eléégún olóró, gbọ́dọ̀ fẹ́ kó sí ní ìlànà kìyàmá, ìjì wo náà parí sí kalẹ̀ fún wọn tó ń fi oògùn fi Ṣọlá láyé ẹ̀? Èyí tó fẹ́ láláàárọ̀ ọ̀tọ̀, nídìí ọ̀tọ̀, ìfúnpá ọ̀tọ̀, tọrùn ọ̀tọ̀, sísẹ́ ẹ̀rí ẹsẹ̀ ọ̀tọ̀. Àá, ǹjẹ́ ẹyọ kan tó ṣe tí ò ríran rí, ǹjẹ́ kò tó fún ẹbí kí ni kò sí nǹkan kan mẹ́? Jẹ́mọ́ Ọlọ́run kó ṣamọ́ná wọn. Ǹjẹ́ ìdúró yìí á pẹ́ mbẹ́ gan-an níbi ìdúró náà? Ẹ̀rí wọ́n á ń dábàá wá wà ń dúró náà sẹ̀, nínú ohun tí ó mọ̀ ṣẹlẹ̀ ni pé kálukú mọ̀ wá kán ogun lára. Oògùn ẹlòmíì yóò mú dé kókósẹ̀ báyìí, tẹlòmíì yóò mú dérí kọ̀m̀plé, yóò wà nínú ogun ààrẹ bí pé nínú odò ló wà ní dèdè iṣẹ́ tó ṣe tí ó máa jẹ́ ẹ̀san fún ní ibùdó lálùkìyàmá. Bàbá mi ká lọ o, bí ó ṣe rí nìyẹn. Nínú wo ni wọ́n wà nísìnyìí, nínú iṣẹ́ wo ló ń ṣe? Wó rẹ̀ dáadáa. Báwo ló wà sínú ṣìnà ṣíṣe? Olè jíjà, jà ọkọ mi díẹ̀. Ìṣẹ́jú mélòó ló fi gbádùn? Ihun tọ́lọ́run kọ fún ẹ láyé lówó, oníṣẹ́ láyé mọ́ni, tásìkò ẹ bá tó. Má kánjú. Má wo ẹni tó jù ẹ lọ níbi owó. Ẹni tó jù ẹ lọ níbi ẹ̀sìn ni kò wò. Nítorí kó bá wo ẹni tó jù ẹ lọ níbi owó, o ní lè dúpẹ́ fọlọ́run. Wá wo ẹni tí ò tó ẹ níbi owó láyé ló fi rí pé àhá, jẹ́lọ́ mọ̀ Kẹ́mi náà, èmi náà tó ju àwọn èèyàn kan lọ. Náà lẹ́yìn tí fi bẹ̀rù ọjọ́ náà. Bó ṣe fẹ́ rí òun là ń sọ yẹn. Tọ́bọ̀ wá jẹ́ bí ọmọ ìyá mi nínú Islam, gbọ́ ilé ẹ̀kan náà pé ohun tí a mọ̀ ní owó rìbá jíjẹ, Ọmọ tí ń bí òun ló ti gbọ́ yẹn o. Ó ti ní sìn ọmọ tí ń bí fún yàn láyé tó jèrè lálùkìyàmọ̀, òun ló ti gbọ́ yẹn. Tó bá wù ẹ́ nísìn, jáwọ́. Tó bá wù ẹ́, kó tẹ̀síwájú ní orí pé ìgbádùn láyọ̀, òun fi mọ́ gbádùn lọ ni nínú gbèsè ayé tòun. Gbádùn bá ṣe wù ẹ́ láyé, òkú ni ẹnìjọ́ kan, ọ wà dùn wájú Ọlọ́run bá ṣe kí ni ṣe ròṣẹ́ lálùkìyàmọ̀. Gbogbo kìíní bá rí kọjá, báwo ni ó ṣe rí kọjá gbà? Yóò wá di wípé Ọlọ́run máa pe àwọn ànábì kọ̀ọ̀kan. Ń pè rẹ̀ Nuh alayhi salam, ǹjẹ́ òjíṣẹ́ fáwọn ìjọ ẹ̀? Yóò ní bẹ́ẹ̀ ni. Àwọn ìjọ ní rárá, kò jíṣẹ́ fáwọn. Ta ló olùjẹ́rìí ẹ̀? Yóò ní olùjẹ́rìí mi ni àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó ṣe rí nìyẹn, wọ́n jẹ́rìí pé òótọ́ ni. Báwo lẹ́yìn ṣe mọ̀? Wọ́n á fèsì pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló fún wa ní ìrò bẹ́ẹ̀, a sì gbàgbọ́. Ó di kí ni tabkit fáwọn ní sọ pé Nuhu jíṣẹ́ fáwọn. Ìsá ọmọ Mariam, èyí tá a sọ di Jésù lónìí, tí ṣọ́ọ̀ṣì kún fún mùsùlùmí, mùsùlùmí ò tún mọ Ọlọ́run ọba mọ́. Mùsùlùmí wá nígbàgbọ́ sí èèyàn, kò nígbàgbọ́ sọ́ba tó dá mọ́. Tó ajá sí pé gbogbo ìṣòro ayé wa báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣọ́ọ̀ṣì láti lọ yanjú ẹ̀. Tán bá yanjú ẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ó parí, kò sọ́nà àbáyọ fún mọ́ mùsùlùmí. Ọlọ́run máa bi Ìsá ń pé Ìsá, ṣé ìwọ ló ní káwọn yìí báyìí kan máa sìn ẹ́? Ó nóhùn ó àrà tó fẹ́ ṣẹlẹ̀ sí ilẹ̀ tí ń gbọ́ yẹn. Kẹmọ́lọ̀ ti ṣọ́ọ̀ṣì kẹ gbọ́ sí mọ́sálásí jẹ́jẹ́ kẹ náà láfíà nù gbèsè ayé yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ wá ń lọ, ẹ wà nú ẹni tí ń ba ẹ̀sìn Ọlọ́run bàjẹ́ láyé. Kí lẹ̀ ń wá kiri? Ṣé bẹ́ẹ̀ ṣe ń lọ náà ẹ ní ọmọ ní problem náà ni? Wà kò sẹ́ni, kò sólú ẹ̀ láyé tó bá ti ń jẹ́ mùsùlùmí, wàláhì ìdá àdánwò ní tánú gbèsè ayé ẹ̀ tó fi kó láyé, yóò mọ̀ ká àdánwò náà ni. Bó tilẹ̀ òkó kéré ma yóò rí náà ni. Wàhálà olùwà kó rẹ̀ sí nísìn. Ẹni tó lọ bá ní ṣọ́ọ̀ṣì òun náà ní problem. Èsì tí Ìsá ó fún òun nìyẹn o, ń gbé ìwọ Ọlọ́run, ehun tí ṣẹ̀tọ́ tòun, òun ṣe lè wá pè mọ́ra tòun gbé ti tòun ni ká máa sìn lẹ́yìn Ọlọ́run àti yá ti tòun. Rọ́ o, òun rí díẹ̀ o, àtakò ní ó ṣe fún iná kìyàmà. Nínú àwọn kan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Nítorí àsìkò náà ti súnmọ́ gan, káge ní kúkùkù. Ìsá ọba dára tiẹ̀ bẹ́ẹ̀, wàhálà yìí bá wá pọ̀ lọ fayami tí kálukú mọ́nú tó fẹ́ wà mọ́. Allahu Akbar. Ọlọ́run ní yawma yafirru al-mar'u min akhihi. Ọlọ́run ní ọjọ́ lọ́jọ́ náà o, ọjọ́ náà ní agbára gan. Ọjọ́ tó ṣe ká ní pé ẹ̀gbọ́n mọ sáfà burú, kò tẹ̀ fẹ́ gbọ́n kankan. Wa ummihi wa abihi, ọmọ orí ìyá àti bàbá ẹ̀ ń sáré lọ ní o, kọ̀tẹ̀rí tí wọ́n rò ní ìyá tó lọ bá màmá ibi iṣẹ́ náà, ẹ̀ sì tún sọ̀rọ̀ sí mọ́ báyìí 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 báyìí, ọ̀rọ̀ owó tí mo sọ fún yín náà, ìyá gan súnmọ́ mọ́, wọ́n sọ̀rọ̀ láyé, àtẹ́gùn ra wọn mọ̀ fẹ́ síra wọn láyé. Ọjọ́ àlùkìyámà nǹkan yẹ̀fẹ́ kálukú mọ̀ sámú ẹnìkan ẹnìkan fẹ́ dún wájú yẹn kan. Bàbá tó mú ọmọ ẹ̀ tó tọ́ ń tọkútọ̀ láyé lórí pé kò tọ́ mọ sẹ́ni pé Ọlọ́run sọ àdábì sọ, kò tọ́ mọ sẹ́ni pé lọ kírun lásìkò lẹ́ni tí fìfẹ́ fi hàn ọmọ lówí, gbogbo aṣọ burúkú lọ àfọ́mọ ẹ̀ tán, Kò wá sí orúkọ tọ́mọ ẹ ò lè jẹ́ ń bi wọ̀kíwọ̀ nínú ìlú lẹ́yìn tí ń fìfẹ́ fi hàn ọmọ náà. Owó àná kọjá, àná sódì, àná iná àpà, wọ́n fi gbàgbé sí ayé ọmọ ẹ jẹ́ lórí pé fẹ́ràn ọmọ, fẹ́ràn ọmọ. Ẹ̀wọ̀n tá a ṣe níbi àwọn igi tá a so iná àpà, owó tí yóò lè ṣírò iwájú Ọlọ́run tí ẹnu ò lè rẹ́nu sọ̀rọ̀. Ọlọ́run ní má gbàgbé ọjọ́ náà, ọmọ tó kẹ́ lákẹ́jù, ọmọ náà bá rí ẹ yóò mọ̀ sá fún ẹ. Tó bá wá gé bẹ́ẹ̀, kọ́ mọ́ ẹ sí rí nǹkan tó yẹ kó kọ́ sí nǹkan tó dáa. Wa sahibatihi wa banihi. Ọjọ́ tí ìyàwó àbí tọkọ ó rí ìyàwó ẹ̀ báyìí yóò mú eré ṣèyí kòkó sí o, ayé o, ṣèyí pèrèfèrè kò sí lálùkìyàmà. Ẹ̀sìn jọ gbélé ayé náà, ẹjọ́ nífẹ̀ẹ́ ara yín dáadáa, ẹ lò fẹ́ dáadáa, ẹ lò títí ìfẹ́ náà ní kẹmọ́ kírun lásìkò, ẹ lò títí ọlọ́kọlù ẹni tó yẹ kó kọlù nínú Islam, ẹni tí Islam ní kò mọ́ fẹ́, kèfèrí ò fẹ́, ó wá yọ ẹ́ kó nu Islam, wọ́n dẹni tó kírun mọ́ lónìí. Ìfẹ́ ìfẹ́ ìfẹ́, ṣóun ló yẹ kó nífẹ̀ẹ́ sí ìjàbọ́ lọ́hùn? Ọjọ́ àlùkìyàmọ̀ Ọlọ́run ní ẹ̀mọ̀ sá fún yín, ẹ lè dún wájú ayé, ó di ọmọ ẹ lè dún wájú ẹ. Kí ló fà? Likulli mri'in minhum yawma idhin sha'an yughni. Problem ẹnu kọ̀ọ̀kan jọ náà, problem ẹnu kọ̀ọ̀kan jọ náà ó ti tó rán. Máa rántí ẹ kí máa rántí mi náà o. Ẹni rí bá yọ ní o, bá ti pẹ̀lú àlùjánnà, ètò ìṣèkí ni ó di rọrùn. Tó níbẹ̀ ká tún bẹ̀ẹ̀ ṣe dáadáa. Tó bá rí pé wàhálà yìí wá pọ̀, ó lágbára, ìdúró náà ti pẹ́, a máa lọ bá àwọn ànábì kọ̀ọ̀kan. Ànábì Adam, ọ̀rọ̀ yìí báwo la ṣe gbà nísìn ṣìpẹ̀ fọ́ba ẹ̀. Adam ní òun lè lọ, òun ṣe Ọlọ́run ọba, òun gbọ́n tó lọ́run wí. Ànábì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kan mọ̀ lọ bá wọn títí a fi dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní anna laha, ihun tẹ́ wá fún pé kí n ṣìpẹ̀ èmi lọ́lọ́run gbé fún lónìí. Ànábì ó wá dìde, yóò wá lọ forí balẹ̀ sí abẹ́ àga àlàáràṣẹ Ọlọ́run ọba. Ànábì wá ní Ọlọ́run wá fún ìhun ní ilham, àwọn àmọ̀ sínú kan wípé kí òun máa yin Ọlọ́run ọba, kó máa fi ẹ̀yìn fún ní ẹ̀yìn kan tọ́lọ́run ò fi mẹ́nìkan ṣáájú òun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé ẹ mọ̀ tábà yìí ni eré ẹni a máa wú náà fi ní ààyè tí yẹn fi máa súnmọ́ Ọlọ́run ọba jù láyé ní kí yẹn wá sojú. Wallahi Ọlọ́run kẹ́ àwọn mùsùlùmí àmọ̀kẹ́ náà wọ́n fẹ́ kí wọ́n mọ̀ kírun gbàgbàgbàgbà jáde kó mọ́sálásí, ó fi kẹ́lẹ́ òsì sáyé lọ bá ranù níta, sùjúdù jọ sùjúdù, rùkú jọ rùkú. Àyíká tí máa ń súnmọ́ Ọlọ́run ọba jù láyé lẹ́ni sùjúdù. Àpẹẹrẹ eléyìí nísìn, ànábì máa ń pé ohun tí máa ń dùn mọ́ Ọlọ́run ọba nìyẹn. Lẹ́ẹ̀kan náà gàràbó ló lọ, ọ lọ forí balẹ̀ fọba náà directement. Náà fi ní èèwọ̀ ní pé kíyàn fi irúfẹ́ ìwà síbẹ̀ fi ṣe ṣẹ̀mí pọ̀lú yẹn kan láyé. Tó bá dán o, ọ jẹ ìyà tó ní mú ìbọn rẹ̀. Wọ́n ní ìdọ̀bálẹ̀ là ń kọ́ba, forí kanlẹ̀ fọ́ba. Tá lọ́ba? Èèyàn bí ìwọ ni, bí fòrò ẹ ṣe ń rùn bẹ́ẹ̀ ni fòrò tiẹ̀ pọ̀ wá rùn. Ọba fẹ́ gbọ́lá fún yẹn kan láyé, ó gbé fún ní dèdè ibi tí Ọlọ́run gbé gbóǹtọ̀hún sí ni, má kọjá àlà. Èní kò yẹ̀yẹ́ o, èní kò bú o, èní kò pè níyàn lásán lá, bó ṣe yẹ ká wà nìyẹn. Ǹjẹ́ ànábì wa lọ forí balẹ̀ fún Ọlọ́run ọba? Ọlọ́run wa fún ní àwọn àgbọ́yé kìíní, yóò mọ wá kí Ọlọ́run, yóò mọ yìn, yóò mọ sá. Ọlọ́run wa ní lọ́sọ̀rọ̀ ànábì is'al tu'ta, èrè ànábì ń tọ́ fẹ́ tọrọtọrọ ẹ̀ á fún ẹ. Ishfa tushaffa, àwọn tó fẹ́ ṣìpẹ̀ wọn ṣìpẹ̀ wọn, á gba ìpẹ́ lórí wọn lẹ́nìí. Ànábì ó wá ṣìpẹ̀ wípé gbogbo àwọn ẹni tí wọ́n wà ní ìdúró, Ọlọ́run dákun ti ṣèdájọ́ kí wọ́n kó ní dúró, pé kí wọ́n kó ní dúró. Ari ìdúró yẹn tó bá kò ní ìdúró yẹn, tọ́lọ́run tó gba àdúrà àbùṣe ìwádìí pé kí ni wọ́n wá mú ibi tí iṣẹ́ wa wà, wọ́n wá fọ́nká. Tó bá jù báyìí, ẹni tó bá gba tíra àti ẹ̀gbọ́wọ́ ọ̀tún, ọ̀nà àlàáfíà, gbowó sí wàhálà wà pẹ̀lú ẹ̀.
Àtọwọ́ ọ̀tún, àtọwọ́ òsì, gbogbo apáta, àyè ọyọ̀ kan la fẹ́ gbà. Àyè wo náà ni sirat. Iná jahannam, Ọlọ́run na ọ̀pá kan sí rí ẹ̀, ọ̀pá náà ó tírín bí irun erí, ó wá mú ju idà lọ. Gbogbo apáta lágbàbẹ̀. Wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Wọ́n ní kò sẹ́ni tí ò ní gbàbẹ̀ kọjá bí iṣẹ́ bá ṣe lágbára sí. Wọ́n nílò mi ò gbèrè ẹ̀ kọjá náà, mùsùlùmí ni o gbèrè kọjá bí kí n kára kó san fáwọn ah tí wọ́n náà gbàbẹ̀ kọjá ìgbàgbọ́ ti lọ́ntì ẹ̀. Bí iṣẹ́ ṣe kì tó nìyẹn. Ẹni tó gbàbẹ̀ kẹ́yìn lẹni tó ṣe kí ni kàbà díẹ̀, kùbù díẹ̀, yóò máa yí sọ́tún sósì, tó bá fi dín kó bá bọ́ sí òkè náà lọ́run bá iṣẹ́ ọwọ́ ẹ̀ ní fi ń jẹ́ o, iná ọmọ gba lọ́tún gba lọ́sì. Tó bá fi lọ bọ́ sí èdè kejì báyìí, yóò ní oh, alhamdulillahi, ọba tó kó mi yọ kúnnù náà yìí. Gbogbo ẹni tó bá wá jẹ́ mùsùlùmí tó ṣe Ọlọ́run ba láyé, tọ́lọ́run fẹ́ fi ìyà náà fi jẹ́, ó bá ń gbé kọjá, yóò jábọ́ sínú náà. Àwọn kèfèrí ńkọ́? Tó bá jábọ́ sínú ẹ̀, khalidina fiha abadan, kò ní jáde kónú ẹ̀ mọ́ láyé àti láyé. Inú ìgbé lọ kan kése. Ọlọ́run dákun abẹ iná, Ọlọ́run jẹ́ ká máa wò ìyàwó balùkìyàmọ̀. Ọlọ́run dákun abẹ ni jẹ́ kó fò wá kó dá ká má rí o. Ọlá àánú ẹ̀ àti àìpé méjì rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìròyìn nípa ọjọ́ yìí ọ̀pọ̀, wọn bá díẹ̀ tí a lè sọ ni ẹ ní dèdé àsìkò tí Ọlọ́run bá ní kó wà ní iwájú wa. Ìpàdé wa níjọ́ míì yóò já sí eré àti ìdùnnú àti àlàáfíà. Ọlọ́run ló ní àsìkò, kọ́lọ́n kó ṣú ẹ̀mí wa jù báyìí lọ. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.